Rahim.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Jàmá ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
لك الحمد حمدا لا يعد لحاصره أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Ọ̀ọ́yà ọlọ́pàá ní Amẹ́ríkà.
لك الحمد حمدا لا يعد لحاصره.
Ọ̀ọ́yà ọlọ́pàá ní London.
أيحصي الحصى والنبت والرمل والقطرا أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Onítẹ̀ríba. Mo lọ wí.
لك الحمد حمدا لا يعد لحاصره.
Yáyìí rájú ṣe dá obìnrin àdé Mẹ́kà. Wọn náà yà tiẹ̀ dá Amẹ́ríkà.
أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Ẹ bọ̀ lọ wí. Gbogbo yẹn sọpọ́tì rẹ. Mo tọ́lá ní kí n sọ fún ọ lónìí, mo sọ fún ọ.
لك الحمد حمدا
Bí mo ṣe sọ sínú ayé rẹ bí ó ṣe rí náà lọ.
لا يعد لحاصره.
Ọlá agbára tí bí rí bẹ́ẹ̀.
أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Ọlá pé tí ayé rẹ
أيحصي الحصى والنبت والرمل والقطرا.
bí ó ṣe rí mo sọ. Lákàkí ni.
لك الحمد حمدا لا يعد لحاصره. أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Akómọ̀ra Ìgbà tá a dúpẹ́ bọ́lá tí a yẹ ẹ̀nẹ́ni Muhammad. Ẹ̀dá kò jẹ́ àjò òkú ẹ̀.
لك الحمد حمدا لا يعد لحاصرين أيحصي الحصى والنبت والرمل والقطرا.
Wọn náà agbára tó wà bí ìjòkó tá a jòkó yìí. Àtúnṣe láàsì ní ẹ̀yà ọlọ́mọ ọba lóbìnrin. Ẹ̀ máa gba yìí. Àlùbáríkọ́ sì ní wọn lára yín.
لك الحمد أضعافا مضاعفة على
Àwọn ọlọ́mọ ọba lọ́kùnrin àní parun.
لطائف ما أحلى لدينا وما مر.
Kódà ànífẹ̀ẹ́ parun. Bàbá afá àní parun.
لك الحمد أضعافا مضاعفة على
Kódà ọlọ́mọdé àfẹ́ parun. Gbogbo òjòyè ẹ̀ ní parun nífẹ̀ẹ́ parun.
لطائف ما أحلى لدينا وما مر.
Gbogbo ìdọ́kọ̀.
لطائف ما أحلى لدينا وما مر.
Ọlọ́run kò wọlé àwọn tọ́lọ́hùn ń fẹ́. Àlùmọ́kùnrin sùn bẹ́ẹ̀, àlùmọ́kùnrin sùn bẹ́ẹ̀.
لك الحمد أضعافا.
Àkànlẹ̀ fúnra náà ló fọ̀ wọ́n. Tí wọ́n fẹ́ gbé ẹsẹ̀ kejì tí ò dáa kí ọ̀rọ̀ wọn láti ṣe. Ọlọ́run kò fún wọn. Àwọn tá a fọ̀ wọn àkànlẹ̀ Ọlọ́run àkànfúnra wọn Ọlọ́run fún àkànfúnra wọn.
لك الحمد أضعافا مضاعفة على لطائف ما أحلى لدينا وما مر.
As-sa'idu huwa alladhi yuhibbu Allah. As-sa'adu huwa alladhi yuhibbuhu Allah.
لك الحمد حمدا.
Olóríire ló fẹ́ràn Ọlọ́run. Wá ti àfi. Àmẹ́ni tó tún jùlọ lẹni tọ́lọ̀ fẹ́ràn. Yuhibbuhu Allah.
حمدا لا يعد لحاصر أيحصي
Fi asímọ̀ tó ọmọ fẹ́ràn. Ọ̀rẹ́ mi dábútẹ́ lè.
الحصى والنبت والرمل والقطر.
Ẹ̀ka mi sún sọ́lọ̀. Ó ní wọn apá ìdáni tòmí kàlùkù.
إذا نلت منك الود فالكل عين وكل الذي تراب تراب.
Àwọn etí dà, àwọn etí dà. Àmì. Ìdá sáhà mi.
إذا صح منك الود فالكل هين.
Bàtọ́ ti rẹ́rìn gbogbo ẹ̀ kó ti Sí nǹkan lọ.
وكل الذي فوق التراب تراب.
Ló máa fi.
كل الذي فوق التراب تراب.
Àbí ẹ̀rẹ́ nìkan ló lé. Kò lè dàpọ̀ ẹ̀rí mú ẹ̀wẹ̀.
إذا صح منك الود.
Àbá kan wá sọ fún fẹ́. Ó ní gbogbo nǹkan tó àbá tiẹ̀ fún mi kò kàn mí. Sáà tiẹ̀ fẹ́ràn mi ọlọ́.
إذا نلت منك الود فلكل
Má pínlẹ̀ má pínlẹ̀ má pínlẹ̀ mọ́tò. Sáà pín ìfẹ́ rẹ̀ kàn mí. Ẹ̀wọ̀ ẹ̀ tó fẹ́ gbàgbé lọ́wọ́ lọ.
فلكل هين.
Ó nífẹ̀ẹ́ rẹ̀ tó mi. Sáà ti bù mí nífẹ̀ẹ́ rẹ̀. Tó o bá ti fún mi nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo fẹ́ sọ̀rọ̀. Ilé ń padà kíkọ́. Mọ́tò yóò wá. Mọ́kà yóò wá. Ọmọ yóò wá. Sọ̀rọ̀ ti fẹ́ mi náà. Kò sí tí ó lè mọ̀.
وكل الذي فوق التراب تراب.
Lónìí, àkànṣe àdúrà wa, Ọlọ́run fi á sínú ọ̀tá àmọ̀ fẹ́ràn. Àmín.
ليس قصدي من الجنان نعيما غير أني أريدها لأراك.
Wọ́n tún wá ní fóònù dàí láàmú. Kí ló dé? Ẹ wá fẹ́ padà sí yìí. A ti sin kíní kan sí ládàá náà.
ليس قصدي من الجنان نعيما.
Bàbá lẹ́nu náà wíwá. Ògbó tó yẹ ká àtòkè bọ́lá bá dá sí ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ni kọ́ jìyà níbi bá. Èmi rẹ̀ bẹ́ẹ̀ tó sí lọ́dọ̀ tèmi nìyí.
غير أني
Àmì tá àfọkàn sí, ó sì máa bẹ̀rẹ̀ fún wa.
أريدها
Ẹni tẹ́ àwọn ẹni sísẹ́ àkàláyé. Àánú Ọlọ́run.
لأراك.
Sálárì mélòó lẹ́yìn ó gbà?
غير أني أريدها لأراك.
Nísìnyí, mísánà mi ní sẹ́ńtì ẹtì náà kò lọ́rùn. Nínú sẹ́ńtì náà alájà àgbà 100 ló ti àdáde kí wúlẹ̀. 100 ló alájà àgbà alájà àgbà dáde kí wúlẹ̀. Wọ́n fẹ́ẹ́ ṣètò ọba. May náà sì ni. Ní 17 náà ni. Tí ilé yóò fi kú tọ́lẹ̀ wá. Àjọ wo làwọn adájọ́ náà tábìlì kílíà rẹ̀? Èyí tí kò lọ́rọ̀ àjọ lọ́múnú àṣepamọ́ ló kù.
ليس قصدي من الجنان نعيما.
Gbogbo bá a ṣe pọ̀ tó yìí. Bọ́lá bá lóun dé pẹ̀lú ìfẹ́ sí a. Àmọ́ ìgbà tá a ní wọ́n tàbí gàlè.
آمين. غير أني أريدها لأراك.
Kìràkìtà kò kọ́là. Ọmọ lórí kẹ́.
غير أني أريدها لأراك.
Bàbá kábíyèsí ọlọ́pàá. Afi ọlọ́pàá náà kó má kọjú òun sí. Kó má kọ sí mi náà o.
يا حبيب القلوب من لي سواك.
Bàbá onílù wọn kú àṣà àwọn tó gbé àwọn lọ́wọ́. Àwọn tó mú tó yìí lọ́wọ́ lónìí. Ọlọ́run kọjú òun sí.
ارحم اليوم مذنبا قد أتاك.
Àmì kéré o. Bàbá wa àgbà tí kọjọ́ mú. Bàbá dáadáa. Ọlọ́run kọjú oró sí.
ارحم اليوم مذنبا قد أتاك.
Ọlọ́pàá. Ẹ̀rú tó kù ti pa mí o. Sọ́dọ̀ kábíyèsí ní àná. Ẹ̀rú tó kù ọlọ́run sábà kọjú oró sí àmì.
ارحم اليوم مذنبا قد أتاك.
Ọmọ ọlọ́pàá. Bàbá ní kọ́lọ̀ mọ́ kọjú oró sí àmì. Àbí Yorùbá ti wo jùlọ. Ẹ̀tọ́ náà bá kọjú oró sí. Ìgbà tí bàbá súlò ní ló tọ̀rọ̀ kú.
أنت سؤلي ومنايتي وسروري قد يأبى القلب أن يحب سواك.
Ọ̀rẹ́ bàbá wa. Ìyá wa ìyá alájẹ́ nílùú Jágó.
يا رجائي وغايتي واعتمادي طال شوقي متى يكون لقاك.
Tí sábà ti ọ̀la.
يا رجائي وغايتي واعتمادي طال شوقي متى يكون لقاك.
Ọmọ mú tẹ̀sán wá sí mi lórí. Èmi ló pàdé ní tábàkì láìpẹ́. Àtàwọn yóò dùn bàbá mi ní yọkú bẹ́ẹ̀ gbọ́dọ̀.
طال شوقي متى يكون لقاك.
Bàbá àgbà tí wọ́n sá ọlọ́mọ kọjú oró sí ní.
آمين.
Bí wọ́n lọ wíjì rẹ̀.
ليس قصدي من الجنان نعيما.
Dẹ́kùtì. Bàbá tí ẹ̀ bá ti tójú oró ni. Tọ́lọ̀ bá gbójú àná kò yẹ nísìn. Kò sí tọ́lọ̀ fi bẹ́ẹ̀ tí ò dáhùn. Yóò kàn máa yarí náà.
غير أني أريدها لأراك.
Nàìjíríà mọ́gàjí. Ẹ̀rọ ti kálukú bẹ́ẹ̀ bínú ọlọ́ọ̀.
غير أني أريدها لأراك.
Ìyá Àjùmọ̀kẹ́. Olóyè kí ló kọ yín ní bòdó?
Yìí bọ́ba ní ìlú òdùn ẹ sì gbọ́ba ní ìlú ọ̀tọ̀ ọ̀rẹ́ nìyẹn.
ليس قصدي من الجنان نعيما غير أني أريدها لأراك.
Ọ̀gọ̀rọ̀. Ọ̀rẹ́ mi jẹ́ àti àjọ lọ sí àjàsẹ́ àti fọ́tò lọ.
غير أني أريدها
Ẹ tó kiri ìfọlọ́pàá níjọ́ náà lọ. Àjàsẹ́ ó lọ bá mi.
غير أني
Àwọn náà lẹ́jọ́ yọkọ̀rọ̀ àwọn òlẹ́yẹ.
أريدها لأراك.
Yẹ wò ní ìrọ́lá.
غير أني أريدها لأراك.
Ayọ̀mọ̀ sí ámì. Gbogbo ìyàwó àtẹ̀lẹ́ ẹ̀ ní sọ̀fọ̀.
يا حبيب القلوب من لي سواك ارحمني يوما ذنبا قد أتاك.
Wáyé jì. Àwọn sì náà débi. Bó lọ wí.
ليس قصدي من الجنان نعيما غير أني أريدها لأراك.
Ọ̀gẹ́dẹ̀ wọlé. Ẹsẹ̀.
غير أني أريدها لأراك.
Ìyá tí wọn náà kàn ọ̀dọ́ wa ló ti ké wà.
غير أني أريدها لأراك.
Bẹ́ẹ̀ ni. Àwọn méjèèjì tó ṣáájú àti tó tẹ̀lé o.
غير أني أريدها لأراك.
Ọ̀dọ̀ mi náà ti yọ wà. Mo ti ń tọ́jú ọ̀rọ̀ ojú àgẹ bẹ́ẹ̀ bá mọ̀ bàbá yà sí ẹ̀sìn sùn ní kọ́lá máa ń tí mo tọrọ jù láyé nù ògùn sàyà.
هب لي الفوز واعف عني لأنني في البرايا أصبحت من أسراك. في البرايا أصبحت من أسراك. هب لي الفوز واعف عني لأنني في البرايا أصبحت من أسراك.
Bàbá ló wọlé lọ́dún bá.
في البرايا أصبحت من أسراك. ليس قصدي من الجنان نعيما غير
Ọlọ́run ti sọ́kùnrin fún mi lónìí. Kó lọ wí.
أريدها لأراك. غير
Ẹ bá sọ bísí láyà bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. غير أني أريدها لأراك.
Yà lè mọ́mù ẹsẹ̀.
غير أني أريدها لأراك.
Àbẹ́kẹ́ yàwó yàwó fún àkọlọ́ yọ̀ máa mi.
يا حبيب القلوب جدي بعفوي.
Jama sẹ́yìn láti bísí láyà bẹ́ẹ̀ rí nísìn. Sọ́mọ̀ tí mo mú lójú ẹsẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ náà hákìbọ̀ rò.
وأنرني يا نور عيني رضاك. وأنرني يا نور عيني رضاك.
Ah, bísí láyà ṣe. Bísí láyà ṣe. Olórí gbogbo àṣírí. Ẹ sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله. يا حبيب
Àwọn àdó kúrẹ́ yìí lọ́kàn. Àwọn àti wájú ọba àti wọ́n pàdé wọn lónìí.
القلوب جدي بعفوي وأنرني يا نور عيني رضاك.
Bàbá ẹ tẹ̀kẹ̀ ọ́. Lọ́tí bá ti wá ní ọba tó bá ti wá pè lórí rédíò ọba múra ju ìrọ́mù lọ ọba ọba ìjọba jùlọ.
وأنرني يا نور عيني رضاك.
Bẹ́ẹ̀ ni. Kò ní sẹ́méjì rédíò máa gbé sí gbèrú ọjọ́ òní sì ní máa sọ. Tẹ́ bá ṣe wá sí àtàtà àwọn kẹ́kẹ́ sí òdà. Èyí máa wá bì kan lórí lọ́tọ̀ máa já àǹfààní bẹ́ẹ̀ ni. Bàbá alẹ́ nìkan bọ̀ fún àbájá ara wa wọ́n ti ní bí arúgbó ìrìn kẹ́kẹ́ fóònù wọn.
يا حبيب القلوب جدي بعفوي.
Jẹ́mọ́, mo ní ká ṣe bísí láì mẹ́ta, ọjà tó jẹ. Mo ti kó sábà pé ó fẹ́ dáwọ̀ náà mi àyà fi sí àyà fi lé lọ́wọ́ mi.
وأنرني يا نور عيني رضاك.
Ẹ ló bá mi jèrè.
وأنرني يا نور عيني رضاك.
Àlọ́ mi ó ti bí abẹ́rẹ́ òtí sálọ. Ó sì wọlé bàbá rẹ̀. Kábíyèsí àdúgbẹ́. Ẹ máa tí wọ́n fi àdúgbẹ́. Wọ́n máa gbọ́dá gbé ìjọ dáadáa. Wọ́n sì jẹ́ ọba tó máa ń gba ìpè. Bàbá máa ń gba ìpè ni. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ní rò lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní rò lẹ́yìn. Nígbà tí máa gbàgbà náà rò ní sábà ní ọbẹ̀ tó wá lónìí. Bísí láì máa bọ̀ lọ́pàdé rẹ̀. Ẹ máa ń gba ìpè, ọba tí máa ń gba ìpè ni. Ọ̀gbọ́n ẹ bá ti máa ń sọ̀rọ̀ pé báyìí lójú ẹsẹ̀. Ní máa ń dùn yà ẹ sì sọ̀kalẹ̀ fún wa. Àpẹẹrẹ bàbá náà ló sọ̀rọ̀ Ọlọ́run ní rò lẹ́yìn rẹ̀.
آمين.
ويا دافع الآفات، ويا واقي المكافات، ويا كريم المكافات، ويا موئل العفات، ويا ولي العفو والمعافاة، صل على محمد خاتم أنبيائك ومبلغ أنبائك وعلى مصابيح أسرته ومفاتيح نصرته، وأعذنا اللهم من زكاة الشياطين ونزوات السلاطين وعينات الباقين ومعاناة الطاغين ومعاداة العادين وعدوان المعادين وغلب الغالبين وسلب السالبين وهي المختالين وهي المقتالين، وأجرنا اللهم من جور المجاورين ومجاورة الجاهلين، وكف عنا كف الظالمين، وأخرجنا من ظلمات الظالمين، وأدخلنا برحمتك في عبادك الصالحين. اللهم حطنا في تربتنا وقربتنا وجيبتنا وأوبتنا ونجاتنا ورجعتنا وتصرفنا ومنصرفنا وتقلبنا ومنقلبنا، واحفظنا في نفسنا ونفائسنا وعبدنا وعودنا وعددنا وعددنا وسكننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومآلنا، ولا تلحق بنا تغييرا ولا تسلط علينا مغيرا، واجعل لنا من لدنك سلطانا نصيرا. اللهم وصنا بعينك وعونك، واخصصنا بأمنك ومنك، وتولنا باختيارك وخيرك، ولا تكلنا إلى قراءة غيرك، وهب لنا عافية غير هافية، وارزقنا رفاهية غير واهية، واكفنا مخاشي الآواء ومن رواشي الآلاء، واخرجنا غير الأداء، إنك السميع الدعاء.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
Amúra káràbà náà nìyẹn, àwọn agbègbè ẹ̀sìn sí. Mo bá bàbá wa àìsàn ìkúra náà Yàsín, bàbá Yàsín ọ̀fọ̀fà, nígbà tí wọ́n ti fi ìmọ̀ ṣàdúrà fún wa lónìí pẹ̀lú láwà ní tuntun wọn. Ìjẹ́jọ́ ni mo sọ bá bàbá náà bí bàbá kalẹ̀ gbogbo ẹ̀wọ̀ ẹ̀ bá kalẹ̀ agbègbè ìṣẹ̀lẹ̀.
Asalatu ala nabi karim. Adúgbò fún Ọlọ́run. Ẹ̀yìn Ànábì wa Muhammad. Bàbá wa kábíyèsí ọlọ́fà. Ẹlẹ́pẹ̀jẹ́ àsìkò sí. Ẹni àtúnṣe tó mẹ́ta. Ẹlẹ́pẹ̀jẹ́ àbọ̀ máa padà sí ibú. Gbogbo tẹ̀lé ní alákọ̀ọ́lọ́ mẹ́jọ tọ́sí wọn. Àwọn ẹ̀dá kọ̀ọ̀lọ́ sàjò máa bá wọn. Lálá ilà ilà lọ. Látọ̀dọ̀ bàbá wa tó lẹ́gbẹ̀ẹ́ àwọn olóyìn mọ́sàbà gbàdúrà wọn. Ọ̀rọ̀ wọn alákọ̀ọ́lọ́ mẹ́jọ dàrú. Àti ìyí alákọ̀ọ́lọ́ mẹ́jọ tú. Bàbá wa ìmáàmù àgbà. Ẹlẹ́pẹ̀jẹ́ àsìkò sí. Ẹ̀jẹ̀ àjọ pé mẹ́ta. Ọlọ́mọdé àti ìwọ̀n tú gbogbo ẹ̀dá tàlàkà mọ́sàbá yọ̀ tẹ̀ fún yín. Wọ́n tó ń pè ní lákọ̀ọ́ mọ́fọ́ bàjẹ́ kan. Lálá ilà ilà látọ̀dọ̀ bàbá wa lẹ́yìn ìdílé wa fún mọ́sàbá gbàdúrà wọn. Lálá ilà ilà gbogbo bàbá wa olóyè mọ́sàbá síjú àmẹ́wò yìí. Àwọn mọ́sàbá wọn báyìí. Gbogbo ẹ̀yà wọn lápapọ̀ mọ́jọ́ yẹn dàrú. Gbogbo àwọn àgbègbè lápapọ̀ mọ́sàbá gbàdúrà wa. Ìbànújẹ́ lápapọ̀ mọ́jọ́ kàn wá. Lálá hawla wala quwwata illa billah. Bismillah inna àtẹ̀yìnà.
Bàbá Yàsín.
صلوا على النبي الكريم. Wọ́n kábíyèsí. Ọlọ́pàá ti kọ́ ọlọ́pàá wa mójútó yín. Òun tọ́lọ́run bá ṣe fún ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àbákọ́lá yàtọ̀ àjẹ́dá nípa Muhammad. Àgà òní ayé. Àwọn tí wọ́n wá rí àga ayé gùn lókè, wọn ò pọ̀ bí àwọn tí wọ́n gun àga ayé tí wọ́n gùn ṣubú. Àwọn tí wọ́n gun àga ayé ṣubú, wọn ò pọ̀ bí àwọn tí wọ́n ní rí àga ayé gùn rárá. Ọlọ́run ti gbà fún yín, ẹ ti gun àga ayé lókè báyìí, Ọlọ́run jẹ́ ṣubú. Yàtọ̀ àjẹ́dá nípa Muhammad. Ọlọ́run kọ́ wa mójútó yín. Ọlọ́run bá wa ìjòyè, Ọlọ́run jẹ́ parẹ́. Yàtọ̀ àjẹ́dá nípa Muhammad. Ọlọ́wọ́lá alálẹ̀ ìlú yìí, alálẹ̀ Ọ̀fà, bàbá kábíyèsí, olóòjẹ́ lálẹ́, olóòjẹ́ lálẹ́, olóòjẹ́ kọ́fà ó parẹ́, olóòjẹ́ kọ́fà ó bàjẹ́, olóòjẹ́ kọ́fà ó dáwọ́rọ́ àti agbègbè Ọ̀fà. Bàbá wa ìmáàmù àgbà, ẹ̀rọ wíwẹ̀ dáadáa, ọlọ́wọ́ wa mójútó yín. Àwọn tí wọ́n wáyé tí wọ́n ráyé ṣe, wọn ò pọ̀ ní àwọn tí wọ́n sì wọ́n wáyé. Àwọn tí wọ́n sì wọ́n wáyé, wọn ò pọ̀ bí àwọn tí wọ́n wáyé wá wòran. Bàbá wa ìmáàmù, olóòjì gbà fún yín, ẹ wáyé, ẹ ráyé ṣe, ẹ sì wọ́n wáyé, ẹ sì wáyé wá wòran. Àpadà sí burúkú, àpadà sí ìgbà, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkan. Bàbá wa fa àpáta rẹ̀ láti bàbá wa náà ìdí àgbà, olúwa wa mójútó yín, olúwa wa dúpẹ́ fún yín. Ojú làwọn máa ń tẹ́ fún àlejò ká tó ń tẹ́ ní ẹgbàá wa tọwọ́ tẹsẹ̀ pé tọ́lọ́ sórí ànábì. Olúwa ní báyìí náà láyé àti láyé yàmà àlùbáríkọ̀lá yasọ́jẹ́ láti bá Muhammad. Gbogbo ẹ̀yin yá wa, olúwa wa dúpẹ́ fún yín, olúwa kó ṣàánú yín, olúwa jẹ́rìí ọmọ wa, àwọn ọmọ wa lórí fún dà wá láàmú, olóòní fún ọmọ wa pa wá lẹ́kún. Àlùbáríkọ̀lá yasọ́jẹ́ láti bá Muhammad. Ọlá Al-Qur'an al-Azim. Gbogbo àwa jàmá mùsùlùmí, ọmọ bíbí ìlú Ọ̀fà, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tá à ń pé fún tá à ń pèsè sí ààfin bàbá wọn lọ́fà ti ìlú Ọ̀fà ní gbogbo ọjọ́ Jímọ̀, lórí gbogbo oríire. Bàbá wa imam, àdúrà tí a ṣe, àdúrà tí àwọn àgbàlagbà mẹ́ta ẹnu wọn láti ṣàdúrà. Àkọ́kọ́, bàbá wa àgbà ìmáàmù wa Hussein, ọlọ́kùnrin bá wa kẹ́ wọn, ọlọ́kùnrin fúríjì wọn, ẹnu wọn láti ṣàdúrà. Bàbá wa àgbà, bàbá wa Jímọ̀ Àdìgún Yàsín, àáfẹ́ wọn ṣàdúrà. Bàbá wa àgbà ìmáàmù Muyideen, àáfẹ́ ẹnu yín, àáfẹ́ ṣàdúrà.
Àlùbáríkà àṣẹ tí ń bẹ lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, tí mo rí àpẹẹrẹ rẹ̀. Ó kọ́ Ọlọ́run tí mo sàlóòrò ní Ọlọ́run tẹ́lẹ̀ ní bisimilayi rahman ní bisimilayi amjali. Òun náà ni bàbá ìmáàmù náà tó wá fi ṣàdúrà bíi lónìí. Nǹkan mẹ́ta ní rìnà lára yín bẹ́ẹ̀ sì dùkú yìí: ojú yín rìnà, ẹnu yín rìnà, ọkàn yín náà tó rìnà. Kábíyèsí àgbẹ̀dá Ọlọ́run bàbá ní bàbá ìmáàmù tí mo fi ṣàdúrà lóru òní. Òun ni àdúrà tí wọ́n ṣe fún wa níbi lónìí. Bisimilayi náà láwa rìbìtì àwa ṣe 19. Ọlọ́wọ́ náà ṣe tí ń bẹ lára bisimilayi rahman rahim. Àwọn màláíkà 19 ni tí wọ́n ń sọ ẹnu ọ̀nà náà. Gbogbo ẹni tó bá ṣe tó bá di lọ́nà òní tó wọ̀ náà. Ọlọ́wọ́ láwọn ẹrú Ọlọ́run tí wọ́n sá tí wọ́n sì fi ráyè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ bá gbàdúrà wọn. Gbogbo ìyàwó tá a fẹ́ níbi lónìí láti bàbá wa kábíyèsí Ọlọ́run tí gbogbo àwọn sóríire. Bisimilayi rahman rahim 19. Bisimilayi rahman rahim, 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 bisimilayi amjalukum la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Àmín. Bisimilahi rahman rahim. Gbogbo àdúrà tí bàbá wa ìmọ̀mọ́ àgbà tí wọ́n ṣe fún bàbá wa kábíyèsí Ọlọ́fà lónìí, Ọlọ́run dákun gbà á. Èyí tí wọ́n ṣe fún bàbá bọ̀ wọn látàrí, Ọlọ́run dákun gbà á. Èyí tí wọ́n ṣe fún bàbá Ọlọ́fà títí láyé, Ọlọ́run dákun gbà á. Bàbá wa ìmọ̀mọ́ àgbà kan fúnra wọn, gbogbo tó ti gbà nínú àdúrà wọn, Ọlọ́run dákun má fọwọ́ bàjẹ́ kan. Gbogbo ibi tó kù tí bàbá ti ń tẹ́wọ́ sọ́nà, Ọlọ́run dákun gbọ́kọ̀ gbà. Orí sàrà ni wọ́n fi ṣe fún wọn, wọ́n sì lórí fìkan kíkan. Ọlọ́run Al-Karim, la ilaha illallah. Lánàá mo sọ̀rọ̀ kan fírí, mo ní ọ̀rọ̀ àwọn àfáà táwọn bẹ pẹ̀lú ọba ìmọ̀mọ́ àgbà ó nílò àkíyèsí ráńpẹ́. Nígbà tí olóńgbò tí bá pẹ̀lú tó nu kọ́ńbọ́ọ̀dù, tó bá bọ́ ta gbangba, tó bá nù lórí oko tó fún ìjọba ẹranko, ẹni tó kọjá àyè tó nídìí àmójútó ni. Nígbà tí ajá ò bá bẹ̀rẹ̀ lọ́bẹ̀ ẹranko, táwọn kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ lọ́bẹ̀ ẹranko, tí ìkòkò bẹ̀rẹ̀ lọ́bẹ̀ ẹranko, tí eyín ò bẹ̀rẹ̀ lọ́bẹ̀ ẹranko àti kìnìún tọ́lọ́ngbò tí ń jẹ ìkúté wá ní wá dé òun láti ọbẹ̀ ẹranko, ẹni tó kọjá àyè ni. Gbogbo àwa tá à ń bẹ pẹ̀lú bàbá ìmọ̀mọ́ àgbà, ó sọ ọmọdé, ó sàgbà, ó sẹ́ni tẹ́ fọkàn sí, ó sẹ́ni tẹ́ fọkàn sí, tí bá bẹ̀rẹ̀ láfàá lu ìmọ̀mọ́ àgbà ní ta fàá sí olórí gbogbo àfáàlẹ̀ ìmọ̀mọ́ àgbà ọ̀fà ní tí ò bá takò. Ẹni tẹ́ ń bẹ pẹ̀lú wa tẹ́yìn náà bá bẹ rúdò tó bẹ́ẹ̀ sẹ́ẹ̀ dìde kó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bínú àbí sẹ́ẹ̀ sọ̀rọ̀ tàǹbò míì wípé lẹ́yìn ìmọ̀mọ́ àgbà kò sáfà àlùkò mọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ kọ́ lórin, tẹ́ ẹ mọ́ sábà kọ́ lórin ẹgbẹ́ bó ti wù kó pọ̀ tó, mélòó náà wá fún wa, mélòó náà wá fún wa, bọ́ bá kó sáfù wájú bí síwájú náà tó sí lọ́hùn. Nítorí bẹ́ẹ̀, gbogbo nǹkan bọ́lá àmọ́ wò ní kéékèèké, nǹkan kékeré rọ́ kékeré bẹ́ẹ̀ báyìí tó mójútó máa di lámọ́ ni lọ́wọ́. Kò sáfà àgbà àlù kan tó ju mọ́mọ́ àgbà lọ́fà lọ. Eléyìí ti sọ̀rọ̀ ẹ mẹ́jẹ ayà sí bá kọ́ àmọ́ ìyá sí gbogbo ẹni o. Gbogbo ọ̀rọ̀ kọ́ni báyìí má gbọ́ ọmọ fèsì ẹ̀ torí wọ́n ti tóbi ju ọ̀rọ̀ náà lọ. Àwọn táwọn bẹ pẹ̀lú wọn láwọn sọ̀rọ̀ pé bí wọ́n bá ń já àfà àlù, àfà àkílẹ̀ mi, àfà ọba sì àfà àlù. Àwọn àlàkírun yìí dí ọ̀fà, àwọn àlàsàdó àwọn àjọ ọlọ́fà, àwọn àlàkírun ní Central Mosque Ọ̀fà. Bí wọ́n bá wọ́n fà lọ́wọ́ wọn lọ́wọ́ béèrè bẹ́ẹ̀ yẹn lálá kan bá wá lónìí, wọ́n má bà ọ̀fà ni wọ́n ṣàdúrà. Nítorí bẹ́ẹ̀, bọ́ọ̀ bá lárọ́ tó lè fi sọ̀rọ̀ púpọ̀ níbi tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́nà gbogbo ti Ọlọ́run kọ́nà para wa ni ọ́. Bọ́ọ̀ bá lè sèyí wọn náà máa ṣàdúrà lórí bàbá ìmọ̀ àgbẹ̀ ọlọ́mọ gbé wọn ṣubú. Bàbá ni wọ́n máa kọ̀wé kan wọ́n lẹ́ni tí ń ṣàdúrà ní báyìí àwọn kú sọ̀rọ̀ wọ́n lórí ibùdó ìjẹba ní tó tẹ̀lé. Tọ́ bàbá lẹ́nu kò ṣe ta sọ́kọ́ lẹ́ni tí pọ̀ wá. Ẹ wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ kẹrin gìràgìrà máfe bá a ti ṣe díẹ̀ díẹ̀ tá a ṣàyẹ̀wò wọ́n máa ń jẹ owó wa. Ọ̀ má jẹ́ nìkan tó ọkọ̀ kó nu moving train ọ̀nà parẹ́ nìyẹn bá àwọn ọmọ àgbà ọlọ́mọ fi nǹkan ṣe yín o. Ọlọ́jẹ́ máa wà dáadáa. Gbogbo ọ̀rọ̀ tí ó kó sí lọ́kàn tí ó wà ní ìtumọ̀ tí ó máa tẹ̀mí ilé àwọn olóògbé sàwákò Ọlọ́run alkẹ́rì la ilaha illallah. Ó ní mo fi sọ pé àbẹ́ ọmọ àgbà ní Grand Commander of Islam, GCOI, tí ò látakò. Bàbá ọlọ́run jẹ́ mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Tí o bá yẹ bá gbà yín lásáájú àwọn ọ̀fà náà tí wàá ní gbà bó bá rí bẹ́ẹ̀, ẹjọ́ pàmò tá à ń ṣe nù. Gbogbo àwọn afọ àtàgbẹ̀ pẹ̀lú mọ́ àgbà ẹjẹ́ àtúkọ̀ àníyàn lọ́wọ́ fi gbìyànjú lóore o. Àníyàn tó dáa èèyàn máa fi oore gbà. Kì í ṣe ó yẹ ká rí mi, ó yẹ kó kàn mí, ó yẹ kó tọ́ sí mi ní ìyẹn kọ́ lọ́mọ wo ọkàn ní ẹjọ́ àtúnṣe o. Ìlú Ọ̀fà ọlọ́mọdé bàjẹ́ ọ̀fà tó yìí ọlọ́sìn mẹ́tò kó lè mọ̀mọ́ láíláí. Ọlọ́run kò kẹ́rì gbogbo àtàtàrà àtàtàrà wọn dára wájú ọlọ́mọdé àwọn òkú wájú. Ọlọ́run bọ̀ Muhammad la ilaha illallah ní ilá bí kìlá papọ̀. Àwọn ìmọ̀ àgbà lè rí nǹkan wọn ni máa látọ̀ tọ̀ sọ́nà fún mi. Àwọn ìmọ̀ àgbà fà ní wọn lè láfi akọ́rẹ́ ní ọ̀dọ̀ àwọn akábíyèsí ọlọ́fà àfikọ́ ọlọ́fà àwọn ìmọ̀ àgbà. Nígbà míì èèrà wọ́n ní bó jẹ́ yóò sùn tó kẹ̀mọ̀ yẹn létí kò lágbá o, ó kẹ̀mẹ́ ti sọ̀rọ̀ yẹn ni èèrà lásán ó lè wà yẹn létí bàbá yẹn sùn. Gbogbo tó lè dá àwọn ìmọ̀ àgbà láàmú tí sí àárín ọ̀fà ẹ̀sìn lọ́fọ̀ fi wá fi mọ́ wọn lọ́mọdé Musa gbàgbọ́. Àlàáfíà ni, arzikì ni, agbára ni, ọgbọ́n ni, òye ni, gbogbo tọ́lọ̀ débi tàwọn láàmú tí ọkàn wọn fi wá níbò láti ọlọ́mọdé àbúṣà gbàgbọ́. Wọn náà bá ọlọ́pàá tá a dojú kọ bàbá kábíyèsí kò tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bisimilayi ní ìlàfi, bisimilayi rahman rahim, ìlàfi Quraish, ìlàfi ìrìnlẹ̀ tẹ̀sí táyé wọ́sẹ̀ fàlẹ́ àbúrò bá àdà bẹ́ẹ̀ alẹ́ ní àtàwọn mi jóyè wà á bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bàbá àgbà tí wọ́n wá kojú yìí káwọn wò níta bá ti sọ náà lọ́wọ́ sọ.
Gbogbo mùsùlùmí, bisimilahi kúrò wàlá, bisimilahi rahman rahim, kúrò wàlá ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bàbá wa, bàbá wa nídùú, bàbá wa ọmọ gba ìṣàdúrà fún ọlọ́jọ́ gbàgbé, bàbá àjò ìbá ọmọ gba ìṣàdúrà fún ọlọ́jọ́ gbàgbé, gbogbo ìyá wa lọ́kùnrin lóbi bàbá fà gbogbo àbá ṣe tọrọ fún ọlọ́jà bẹ̀rẹ̀ fún ọgbà. Bàbá wa ti fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Bàbá yà bá lẹ̀ fà aláṣọ mọ́.